Àsìkò orílẹ̀ Danabit Homes and Properties náà la wà yìí, níbi tí a ti wá fi ilẹ̀ Toyib Bámigbádé tá a ti wá fi hàn án, ìyẹn plot of land tí ó win ní àsìkò 32 FM Ramadan quiz competition fún ti ọdún 2021. Ìyá wa tí wọ́n jẹ́ director ní láti iléeṣẹ́ Danabit Homes and Properties, àwọn náà ni wọ́n wà níbí pẹ̀lú wa lórí ilẹ̀. Ní ṣókí, ẹ bá wa kí àwọn aráalé.
Káàárọ̀ àbí ẹ káàsán dẹ̀ ni.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú dédé àsìkò yìí. So àkí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dòwò pọ̀ àtẹ̀yin tí ẹ tí bá wa dòwò pọ̀, àkí gbogbo yín pátápátá. Ṣé àlàáfíà la bá yín o? Orí ilẹ̀ Treasure Estate la wà yìí. So ibẹ̀ ni a ti wá fún
Treasure Estate tó jẹ́ ti iléeṣẹ́ wo?
Iléeṣẹ́ Danabit Ní Ìdòwò.
Ẹ ṣé.
So ibẹ̀ láti wá fún Toyib ní ilẹ̀ tó win ní quiz, Ramadan quiz prize tó ṣe ńlá ní ká wá fún. Ó dá ká máa kọ́ ọmọ wa ní ọ̀nà Ọlọ́run. Ọmọ eléyìí ti mú orí àwọn òbí, ó ti mú inú àwọn òbí ẹ̀ dùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ wọ́n ní téèyàn bá mọ̀ ní kéèyàn kọ́ ọmọ ẹ̀. Ìyí tí àwọn mọ̀ náà fi lọ́mọ wọn lọ́wọ́, ó dẹ̀ mú ó gbé orúkọ wọn ga, ó dẹ̀ tún mú inú wọn dùn gẹ́gẹ́ bí òbí. So ibi tí plot of land yẹn wà ló bẹ̀rẹ̀ láti ibà.
Ok, láti ẹ̀gbẹ́ Pillar tiẹ̀ gangan lẹ fọwọ́ kàn yẹn.
Corner yìí. Corner piece yìí, ilẹ̀ méjì ló ṣí ẹ̀ corner piece yìí báyìí. Corner piece yìí, ẹni tó kọjú sápá bí títí ẹ̀ rèé. Títí wọn yóò kọjú sápá báyìí.
Ok, nígbà tí wọ́n bá ṣe tiwọn.
Nígbà tí wọ́n bá ṣe títí wọn yóò kọjú sápá báyìí. So ìkan tó kù kò forí sọ ibi tí ẹ̀ wò lọ nǹkan yẹn.
Ẹ jáde, ẹ máa wọlé o. Wọ́n ti fi ìbẹ̀rẹ̀ ilẹ̀ náà hàn wá, ibi tí ó jẹ́ ìpẹ̀kun rẹ̀, òun náà ni à ń lọ yìí, tí yóò jẹ́ ibi tí second corner piece máa wà, tí ó fi pé odidi a plot of land. Òun ni wọ́n fẹ́ lọ fi hàn wá yìí. Kókó legun yán, ṣùkú legun àgbàdo, òótọ́ náà legun ọ̀rọ̀, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níyì ọmọnìyàn. Ìta ní ká wá ṣe náà nìyẹn.
Ibi tí kejì wà rèé. Ìkejì rèé.
Pillar Ẹlẹ́ẹ̀kejì tí ó fi pé plot of land.
Ẹlẹ́ẹ̀kejì rèé. Ibi táwọn yìí.
Road lélẹ̀.
Tí ó serve ilé yìí, wọ́n wá kọ́lé síbi tí wọ́n máa gbà wọlé. So à ń lọ bí ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta rèé.
Ó túmọ̀ sí pé láti ibi tá a ti kúrò yẹn sí ibi báyìí, òun ni ilẹ̀ yẹn. So tá a bá Ló fẹ̀ dé.
Ló fẹ̀ dé.
Ẹ ṣé, ẹ ṣé. Ló fẹ̀ dé.
So gígùn ẹ̀
Gígùn ẹ̀ ní bí báyìí sí òkè yẹn, tí ó ṣe déédéé ibi tí corner piece tẹ́lẹ̀kẹrin wà.
ẹlẹ́ẹ̀kẹrin Tó fi pé mẹ́rin, ló fi pé mẹ́rin tó fi pé odidi plot yẹn.
Plot of land.
So àárọ̀ yìí, ẹ̀yin èèyàn wa, kẹ́ bá wa dòwò pọ̀ ní iléeṣẹ́ wa Danabit Homes and Property. Ẹni bá bá wa dòwò pọ̀ kò ní regret pé òun bá wa dòwò pọ̀. Ẹ sanwó yín, ẹ gbalẹ̀ yín. Ilẹ̀ ti wà ńlẹ̀ rẹpẹtẹ rẹpẹtẹ.
Instant allocation ni.
Allocation ni, kò sí pé ẹ lọ kábọ̀, ẹ bá sanwó yín, kẹ́ gbalẹ̀ yín ni. Báwa ṣe ń ṣe bí ni pínpín sílẹ̀ ni. Ṣe pé nísìnyí tèmi wá nísìnyí, mi ṣe surveyor. Surveyor ti pín, but nígbà tó ti pín, èmi ti mọ̀ pé pillar to pillar bó ṣe rí lẹ́yọ̀ kọ̀ọ̀kan lélẹ̀. So ẹni tó mọ̀ káwọ àtẹ tó mọ̀ surveyor, ìwé surveyor káwọ àtẹ tí ò mọ̀ ìwé surveyor káwọ, ojú ara rẹ̀
yóò fi rí i pé wọ́n filẹ̀ mi hàn mí o láti bí dé bí. Ní ṣókí, mummy Toyib Bámigbádé, àwọn náà là ń wò ní ojú ìwòran wa yìí. Toyib, má lọ, má bọ̀ pẹ̀lú mummy ẹ̀. Àbò fẹ́ yà wọ́n ni, tó bá fẹ́ yà wọ́n, àbò fẹ́ record wọn náà lè record ẹ̀. Báwo lẹ ṣe rí ibi tílẹ̀ yìí wà sí?
A dúpẹ́ ní ọ̀dọ̀ náà, ọba àlekè ọlá, ọba tí ó ṣe ilé tó lè ṣe iléeṣẹ́ Danabit Properties ní àdásílẹ̀. Ibi báyìí ó wà òkè gan. Mo dúpẹ́ fún Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ fún àwọn tí wọ́n fi ṣe olùdarí ibẹ̀ tó ń jẹ́ olóòótọ́ ènìyàn, nítorí kò wọ́pọ̀ nínú ẹni tí ó ṣe àdéhùn tí ó dẹ̀ sì ká àdéhùn rẹ̀. Wọ́n fún wa ní ìwé ilẹ̀ ní ojú ẹsẹ̀. Ojú ẹsẹ̀ náà ni wọ́n dẹ̀ wá fi ilẹ̀ wọ́n fi hàn wá. Mo wá rọ gbogbo àwọn ènìyàn wa.
Ní gbogbo agbègbè Ìbàdàn pátápátá wípé kán bá iléeṣẹ́ Danabis Home and Properties, kán bá wa dòwò pọ̀, wọn ò ní kábàámọ̀. Kò ń ṣe àwọn tí wọ́n á gba owó tí wọ́n á máa mú wọn lọ sí ibòmíì. Ibi tá a bá sanwó bẹ̀bẹ̀ náà máa fi hàn wá, a lè kábàámọ̀. Kò ń ṣe àwọn tí wọ́n á fi ibi tó dáa hàn wá tí wọ́n á padà mú wa lọ sí inú ìrà tó bá yá, a ní kábàámọ̀ ń bẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣírí bíbò àti àlékún oore tí kálukú wọ́n fi nílé lórí, Ọlọ́run ó ṣàlékún rẹ̀. Ẹ dákun, ẹ bá wa dòwò pọ̀ ní iléeṣẹ́ wa.
Kí lẹ fẹ́ sọ fún Danabis Homes and Properties?
Mo dúpẹ́ púpọ̀ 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 nílé iṣẹ́ Danabis Home and Properties. Mi ò lè dúpẹ́ mi ò lè dú tán, torí kò wọ́pọ̀ nínú èèyàn pẹ̀lú àsìkò tá a wà yìí kó wá ro ọkàn wípé odidi plot kò fẹ́ fi ṣe gift fún ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èló là ń talẹ̀ bí, ìyá wa director?
650 ní báyìí.
650.
Báyìí, 650.
Kí káwọn èèyàn lè mọ worth tí wọ́n fún wa.
Kán lè mọ bó ṣe Worth, exactly. Kò possible kò yí èèyàn ṣe bẹ́ẹ̀. Àìmọye èèyàn ló máa ń ṣàdéhùn bẹ́ẹ̀ tó jẹ́ pé tí àrími lásán ni ó máa fi ṣe, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe títí wọn bẹ́ẹ̀. Kí Ọlọ́run bá lè kí ọlá kó wá wọlá àṣẹ ibi tá a wà yìí àti àṣẹ tó fi ń jẹ Ọlọ́run, gbogbo ohun tí wọ́n nílò rẹ̀ kó má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Kọ́lọ́run túbọ̀ wá ṣe àlékún àlékún oore fún wọn. Gbogbo oore tí wọ́n ṣe, kán wọlá ìṣẹ̀dá ọmọ tí wọ́n ṣe fún yìí, wípé tọ́lọ́run bá lè kí ọlá ó ní wọ́n fi ṣe tọ́dẹ̀ fi dùn nínú láì tí ì ní ìrírí pé òun tiẹ̀ lè ro gbogbo orú nǹkan báyìí. Gbogbo ibi tó re wọ́n ti bẹ̀rẹ̀ àti ibi tí ó tún máa dé àti ibi tí ó ṣe máa tẹ̀síwájú, oore tí wọn ò ro kankan máa rí i. Kọ́lọ̀ máa ṣàlékún oore fún wọn. Èyí tó ṣe fún wọn kó mọ́ bàjẹ́. Ibi tó máa fọkùn oore sí, kọ́lọ̀ bá mi ṣàlékún rẹ̀. Ibi tí wọn ò fọkùn oore sí, kọ́lọ̀ kó ṣe àlékún rẹ̀, kó wọlá ìjẹ́ kan ṣoṣo rẹ̀ Ọlọ́run. Ìbámọ̀ kì í ṣe jù báyìí lọ, kọ́lọ̀ máa ṣe fún wọn. By next year àti yàbá tó ṣe Quran quiz ní 32 FM kán ti ní àlékún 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 oore lọ́la ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, lọ́la wíbẹ̀jẹ̀ bí Ọlọ́run, lọ́la tọ́lọ́run fi ń jẹ Ọlọ́run, lọ́la títóbi rẹ̀, lọ́la mọ́ṣọ́ aláàlá kò wáta ìlà
32 FM ń kọ́ tó gbé tó kalẹ̀?
Ah, iléeṣẹ́ alálùbáríkà ni, iléeṣẹ́ alálùbáríkà ní 32 FM. 32 FM kò ní bàjẹ́.
Àmín.
Láti orí adarí débi tí 32 FM tó dé, Ọlọ́run ní jí ó bàjẹ́. Láti ẹni tó jẹ́ director àti ibi tó dé pátápátá, kò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run bá Mr Ayédùn náà tó ń ṣe agbátẹrù prógráàmù náà, lágbára Ọlọ́run, wàràfà náà mọ́ká ànàlíyà, Ọlọ́run ọba gbẹ̀yìn ga. 32 FM, iléeṣẹ́ ẹ̀fẹ́ yín ẹ̀ ìbànújẹ́ òní wọ̀bẹ̀ gbà kọ́ lọ́la jẹ́ kan ṣoṣo Ọlọ́run, lọ́la wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run, lọ́la láwùláwàlá kò wọ́sà ìlà àbẹ̀là ẹ̀lẹ́ rẹ̀ sákùnlá ìkọ́ ìrẹ́.
Bí ó ṣe jẹ́ náà nìyẹn. Kì í dùn kó pọ̀ sí ń lọ́bẹ̀ oge. Kí Ọlọ́run kí ó ṣe é ní oore délẹ̀ fún Toyib Bámigbádé. Ẹ ṣeun títí ìgbà míì tá a tún láǹfààní àti máa pàdé. Ó dìgbà kan náà, kẹ́ ẹ ní ìsinmi òpin ọ̀sẹ̀ tó dára o.